أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على عين الرحمة الربانية محمد بن عبد الله وعلى آله وأصحابه صلاة تعرفنا بأيام. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Mo kí Ọlọ́run látara gbogbo tí Ọlọ́run bá dá àti fìyìn fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kí Ọlọ́run kó má ṣàì gba ọpẹ́ wa àti ìyìn wa àti gbogbo àdójúkọ wa. Gbogbo tá à ń fẹ́ níwájú Ọlọ́run wa, kọ́lọ́run bá kó má ṣàì ṣe gbogbo fún wa ní ìrọ̀rùn. Kọ́lọ́run bá kó má dojú àdúrà ti ẹnì kankan wa. Mo ṣe àbápàdé tafsir tí Yunusa ṣe ní ibi tó gbé tí ń, tí depression gbé ti bá, tó gbé tí ń ṣe ìpè. Tafsir náà nìyẹn, iná ló ní òun ṣe yẹn. But nǹkan tí mo fẹ́ fà jáde níbẹ̀, mi ò ní fẹ́ kó jẹ́ pé ẹnu mi báyìí ni a ó ti gbọ́. Mo fẹ́ kí kẹ́ rọra bá wa gbọ́ díẹ̀ nínú rẹ̀ àti ìṣesí rẹ̀.
Ẹni tó bá sọ pé kí èkú ó
Ó dùn mọ́ mi pé ẹ̀yin náà ti rí àwọn nǹkan tó fi ẹnu ara rẹ̀ tó fi sọ, tó fi ń bú ìyáláyà odidi ìmáàmù ìlú nù. Bàbá ní lọ́wọ́lọ́wọ́ báyìí ń ta lè máa lò fún náà nìyẹn. Pé òun pera rẹ̀ ní ìmáàmù ìlú, ó sì wá ń gbé gbogbo àwọn àgbààgbà ìlú, ń fi wọ́n gégùn, ń ṣẹ́ èpè fún wọn. Anyway, ìtumọ̀ tí mi ò fi lè jẹ́ kí ó dá mi láàmú ni pé Àwa ti sọ fún ọ̀pọ̀lọpọ̀ nínú gbogbo wa ti pẹ́ wípé nínú àwọn tọ́lọ́run ní kí wọ́n súnmọ́ Yunusa dáadáa, ọ̀pọ̀ ló ti sọ fún wa wípé lórúkọ pé wọ́n máa ń gbààwẹ̀ ni láti ìgbà táwọn gan ti jọ wà pẹ̀lú ẹ̀. So àwọn Mùsùlùmí máa ń pe kinní kan ní àwọn oníhàkíkà. So irú rẹ̀ ń jẹ́ lára rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Ó jẹ́ pé irun kíkí gan tipátipá ni. Torí gẹ́gẹ́ bí òun náà ti ṣe mọ̀ gẹ́gẹ́ bí àlfà, tí nínú ẹ̀kọ́ ta kọ́ níbi Islam, òun ní pé ìrun ó gba àwọn ìwàkíwà, ìwà burúkú, yóò gbà kúrò lọ́wọ́ wa ní pátápátá. Gbogbo ẹni tẹ́ ń bá ń bá ìwà rẹ̀, tẹ́ ń bá ń bá ní rédèrèdè, ní wùrùwùrù bó ti ṣe ń ṣe, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu wípé ìrun rẹ̀ ò pé níwájú Ọlọ́run Ọba, kò rí ìrun yẹn kí bó ṣe yẹ ká kí. Àdéhùn Ọlọ́run Ọba ni pé gbogbo ẹni tó bá ti ń kí ìrun, a ó fi gba gbogbo iṣẹ́ burúkú, ìwà burúkú, ìsọkúsọ, nǹkan kan. So gbogbo eléyìí, irun tó kàn kírun ni kò ní ìrun náà, àti pé kì í ṣe pé bóyá àwọn ìrun rẹ̀ náà fi gbogbo ara fi gbogbo bí ṣe ń halẹ̀, tí ń sọ̀rọ̀ ní sọ wípé àwọn ń dúró fún ìlú kan, àwọn aṣíwájú lòún jẹ́, bóun ṣe sọ pé àwọn kan wọ́n ó lo ìjáàbù kan, àsìkò òun ó tó, wọ́n sọ pé kẹ́yìn lọ supervise kíní kan lọ sẹ́yìn. Mélòó mélòó gbà lásìkò òun tó jẹ́ pé nínú ọ́fíìsì ń bẹ̀ ní ó jókòó sí tí ń wòran bọ́ọ̀lù. Ẹ pé kó búra pẹ̀lú ìgbésí ayé ara rẹ̀, àbí kó búra pẹ̀lú àwọn nǹkan tó nígbàgbọ́ lé lórí tí ń fi ń ṣépè, tí ń fi ń hurú ìwà tẹ́rí tí ń hù yẹn. Gbogbo nǹkan tẹ́rí tó ń wà ní ara rẹ̀ yẹn, depression ló ń dà á láàmú. Ẹ̀yin, ó dàbí ẹni pé àwọn èèyàn wa ò tí ì fura sí i. Mo fẹ́ kẹ́ wo ìgbà tí Yunusa ti dé, ẹ wo gbogbo ọdọọdún nínú àwẹ̀, kò lè ṣe kọ́mọ̀ hurú ìwà, ẹ tún lọ rí kọ́lẹ̀ nígbà tá a bá kírun àwẹ̀, yóò tún sọ mí lẹ̀. Mo sọ fún yín lẹ́jọ́ oníjọ́ tó sọ tọ̀hún yẹn, mo ní ẹ gbà tọdún ọ̀pọ̀ tá a bá parí àwẹ̀, yóò ti mọ hu àwọn ìwà míì tẹ́ ti mọ rí. Àwa ti rí ìdí ẹ̀ ni, a ti mọ bó ti ṣe rí, bó ọ̀rọ̀ rẹ̀ ti ṣe rí. So kó tó dìgbà náà, bẹ́ẹ̀ rí bó ṣe ń jókòó, ẹ̀yin náà ẹ wo fídíò rẹ̀, ẹ wo àáfàá tó sọ pé òun ń ṣe wáàsí láàárín àwọn ẹmẹ̀wà rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn náà ni wọ́n ń kí ọ̀rọ̀ bọ̀ lẹ́nu, tá ń kì í bọ̀ létí, àti mufti rẹ̀ tí wọ́n kọ́ ní nǹkan tí yóò sọ. Òun ni Sálíù lẹ́nu gbọ́rọ̀ tán ní kó máa sọ jáde wípé òun ò care, kò sí nǹkan tóun ò lè sọ. Well, tó fi wá ń jókòó tí fi ń bú bàbá, tí fi ń sọ pé kò sí bàbá ńlá bàbá. Èmi dẹ̀ sọ fún wọn wípé ẹni tó ṣẹlẹ̀ ni pé Yunusa ò pe orúkọ. Ṣùgbọ́n tó wáyé pé Yunusa pe orúkọ ni, ìbá ní Yunusa yóò bá bàbá ńlá bàbá rẹ̀. Kò pe orúkọ o. Tí Yunusa bá mọ̀ọ́mọ̀ tó bá jáde tó bá ṣe pé ẹnìkan báyìí lòun bá wí. Ṣùgbọ́n wọ́n ní wọ́n bú bàbá rẹ̀, ọlọ́jọ́ kú rẹ̀ ò tí ì pé, ọjọ́ kú rẹ̀ pé ọyẹ́ ni, kò ní dá fún kọrímọ́ pọ́pọ́ bàbá ńlá bàbá wọn tó wà lẹ́yìn rẹ̀ tán ní kó mọ ṣe tó ń ṣe kálẹ̀ káàkiri. Lọ́ọ̀rí pè mí lẹ́jọ́ rẹ̀. Àwọn ẹni tó bá dá òun, ẹni tọ́rọ̀ rẹ̀ bá dá lójú, tí owó rẹ̀ bá dá lójú, tí oògùn tó ní bá lágbá tó bá dá lójú, tí ìjà àfa rẹ̀ bá dá lójú, tó bá yẹ jẹ́ pé ìjà lágbára nínú ìjọba tó bá dá lójú, kó jáde kó sọ wípé òun lòun kún Yunusa lọ́wọ́ láti máa ṣe tí ń ṣe. Ẹpọn bàbá ńlá bàbá onítọ̀hún kò ní dá fún bàbá ńlá bàbá rẹ̀. Àwọn tó ń wọn tó ní kọ́ ọmọ bàbá ńlá bàbá ńlá kò ní dá fún bàbá ńlá bàbá rẹ̀. Ọmọ àkójọ àtọ̀, wọ́n pa àtọ̀jọ́ ní ń lọ fi rí bàbá mú jáde. Tafsiri náà ló ń ṣe yẹn o. Tafsiri ló ń ṣe. Èmi sọ, tí wọ́n bá bí ọ̀rẹ́ mọ́ pọ́pọ́ bàbá ńlá bàbá ìyá láyà rẹ̀ dá, dárúkọ èèyàn tó pé lábájá báyìí ló ń bá wí. Tó bá dákọ èèyàn, wọ́n náà tó wá sọ pé kò ní dá fún bàbá ńlá bàbá ẹni tí ó kún ẹ lọ́wọ́, àwọn tí wọ́n ń sponsor rẹ̀. A fẹ́ kí wọ́n já ebe àìlè jáde wọn ní dá wọn láàmú. Ìbọ̀lẹ̀ ara ọ̀lẹ ọkàn ní í ṣe wọ́n. Gbogbo àwọn ọmọ olórí burúkú tó ń rán níṣẹ́ pé kán máa lọ rí mọ́ bú kábíyèsí yẹn, tó ń type gbogbo, tó ń type wọn, gbogbo wọn láti mọ̀. Ṣùgbọ́n èyí tẹ̀ ń fẹ́ náà ni pé kán dá wàhálà lẹ̀. Àwa ti mọ gimmicks yẹn. Èyí làwa fi ń uphold ẹ̀, là ń fi ń wò wọ́n níran. Ẹ̀yin ọmọ yẹn lórí sọ ara yín gidigidi gan. Wàláhì tàlà àfi kẹ́ sákò ní gbòòrò Ògbómọ̀ṣọ́. Ọmọ kan tó ń type kìíní kan, a very tiny boy, Wọ́n tún lọ sọ pé tán bá ilé ráwọn èèyàn tó bá wọnú mọ́sálásí yẹn, it is going to be blood for blood. Kí ni nǹkan tó fún wọn ní zeal láti lè máa ṣerú nǹkan báyẹn? Kí ló mú wọn? Nǹkan tí wọ́n sọ yẹn, máa send ẹ̀ níparí fídíò yìí lórí ọ̀rọ̀ rẹ̀ tó sọ yìí ni, tó yẹ pé wọn ò bí wọn dà, kò sẹ́ni tó tó wọ mọ́sálásí, kò sẹ́ni tó ṣe kíní kankan kan, kò sẹ́ni tó jọ tí ń ṣe pé mi ò, I'm not ready for even some of his words, but òun náà sọ bó ṣe wà ní sọ̀rọ̀ àwọn tó wà yín gan ni ẹ̀yin náà bí ṣe ń wọ̀ tó ti ń wò sí, bí ń wọ̀ tó ti ń wò sí, tara rẹ̀ ọba rẹ̀, depression ti ń dà láàmú. Ẹ lọ rèé wò one type kọ́ lọ rèé mọ type ipe tán bá tó bẹ́ẹ̀ kan wá wọ mọ́sálásí, it's going to be blood for blood. Àwọn tí ń retí wọn pé kán wá máa wọ mọ́sálásí, àwa náà recruit àwọn alẹ́ ń recruit àwọn olórí burúkú ọmọ ẹ wá lẹ́ recruit àwọn èèyàn alọ́wọ́ ara yín lẹ́fi tó àṣírí ara yín pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe. Kò ní dáa fáwọn tán sponsor rẹ̀, àtúbọ̀tán wọn ò ní dáa. Pọ̀rí mọ́ pọ́pọ̀ bàbá ńlá bàbá wọn tán bá ti kú, wọn ò ní sùn rè. Àwọn tán sponsor rẹ̀, àwọn tán fọwọ́ gbọ́ láyà, aláàfáà rẹ̀ tí ń fọwọ́ gbọ́ láyà, babaláwo rẹ̀ tí ń fọwọ́ gbọ́ láyà, àbọ̀mọ́nú ilé kan nínú ilé ayélára, kò bá ṣe pé jẹ́ kí n tiẹ̀ kó papọ̀, kò bá ṣe ilé ayélára ni ẹni tó bá lérò pé bọ́yá ọmọ inú ilé ayélára dùn tó jẹ́ pé fake ni, tí ń sọ original ọmọ ilé ayélára, tí ń pera ẹ̀ lọ́mọ ilé ayélára, tí wọ́n á ń torí rẹ̀, tí wọ́n á sọ pé òun náà bá ń kún, kò ní dá fún ìdí tó bì í, àtúbọ̀tán rẹ̀ ò ní dá. Kí ló dé tẹ̀ ń dààmú wa nílùú Ògbómọ̀ṣọ́? Kí ló dé tẹ̀ ń dààmú wa nílùú Ògbómọ̀ṣọ́? Ẹ mọ̀ pé ẹ fẹ́ kógun omi kógun kan dákẹ́, ẹ mọ̀ sọ fáwọn èèyàn pé kí wọ́n sọ fún wa pé ká máa dákẹ́, ká máa dákẹ́, ká máa sọ̀rọ̀. Àwọn ọmọ dínkù fún ipá ní dákẹ́ yẹn, àmọ́ dákẹ́ yẹn, wọ́n mọ̀ bọ́ sóní social media, ẹ mọ̀ lórí mọ̀ bú wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú tí ní tàtúbọ̀ tán, ọ̀pọ̀lọpọ̀ yálà yà bàbá ńlá bàbá ìyá yìí ò ní dá l'Ógbómọ̀ṣọ́ níbẹ̀ nínú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yìn tẹ́ ń bú kábíyèsí, tẹ́ ń bú àwọn alágbára ìlú Ògbómọ̀ṣọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló jàǹfààní Alhaji Abdulgani Owódùnní. Ok, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ títí wọn, bàbá tó bí wọn, ká tó wá tó bí ẹ̀gbọ́n wọn. Nǹkan ṣe nílùú Ògbómọ̀ṣọ́, bàbá ńlá bá bọ ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò lè súnmọ́ tòsí rẹ̀. Ọ̀pọ̀ nínú yín tẹ̀ mọ́ sáré lọ sí mọ́sálásí bí torí sàárà lẹ̀ mọ́ sáré kálẹ̀ káàkiri, wọ́n bù mí, wọ́n bù mí tí ò jẹ́ kẹgbọ́n tẹ́ fi dá wàhálà lẹ̀ sílùú, tẹ́ fi wá di pé wọ́n fi ń táàgì Ògbómọ̀ṣọ́ pé tẹ́ bá ti ń wá ibi, tẹ́ bá ti ń wá ibi tó ń gbà àwọn oníwàásí payanpayan, Ògbómọ̀ṣọ́ ní kẹ́ máa lọ. So absurd, nǹkan tó múnú bíyàn, tó ń múyàn nínú ni. Ọwọ́ láyà láyà tafsiri náà ló ń ṣe, èmi náà ń ṣe tafsiri tèmi náà nínú ìsìnkú ní dá fún baba ńlá bá bẹ́ẹ̀ tó kọ́ ẹ lọ́rọ̀ tó sọ yìí. Tíra tó ti ké ọ̀rọ̀ yun jáde, ọ̀rọ̀ tó ké jáde òun inú tíra tó ti ké jáde, kò ní dá fún baba ńlá bá bẹ́ẹ̀ tó ṣerú tíra tó ké jáde. Àkóso fẹ́ mọ tẹ̀yàn lójú báyìí náà, ó ń kí ni tiẹ̀, kò ní ra gbá fáwọn tó wà lẹ́yìn ẹ̀. Ó ṣàfẹ́ kó gbogbo everybody láyà jẹ nílùú. Why? Tó bá kó mọ́sálásí, táwọn èèyàn bá ní ká kó mọ́sálásí, kíní kan ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀? Tí bá ipá láàfíà tí wọ́n ń wá, ìwọ, you have nothing to lose. Àwọn tó ń ṣe hey ha hu ha níwájú rẹ̀, àwọn ni wọ́n ní a lot láti lose. Àwọn ni wọ́n ní, torí tán gbé kalẹ̀ ń ta, torí pé kìí so ogún rẹ̀ náà ni kò jí kọ́ dẹ́ láàmú. Ọjọ́ kan oṣù ní katapilo wo wọ́n sọ dílé epo wọ́n nínú ibi ni àtẹ́mi náà bá wúrú àbá ẹ̀kọ́ lọ́ba kó jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Ìjẹ́ ilé wu ni Ọlọ́run ọbẹ̀ ni mo fọ ọjọ́ ńlá yìí ni mo fi bẹ, ọjọ́ òní mo fi bẹ́, mo fojú alápẹ̀lẹ́ tá a wáyé àdìrán díran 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 mi mọ̀jẹ̀ kan lè wúrú wà tí Yunusa ń wù. Ebi tó bá wù kálukú ló ń tọrọ. Reality ni mò ń sọ fún yín. In tó gbé kalẹ̀, ọjọ́ kan ṣoṣo ní katapilo wò báyìí tí wọ́n tàbẹ̀ fún Yíbò tó fi sílé epo, because it is not going to be of use for you. Yunusa wò lè lọ kó pọ̀ fẹ́ jókòó s'Ógbómọ̀ṣọ́. Yunusa, reality mo sọ pé wàláhí tàláhí sọ bí láì lè láì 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 mi ò threaten life ẹ. Ìwọ gan fúnra ara rẹ ò ní nísinmi àti lè jókòó s'Ógbómọ̀ṣọ́. Gbogbo ṣe jókòó sáàrin yẹn náà nínú mọ́sálásí, nínú àwọn ẹni tó ti dè mọ́lẹ̀ tí wọn ò lè, tí wọn ò lékun ò lójú inú, gbogbo wọn ṣe jókòó yẹn, gbogbo wọn náà wọ́n retí Mẹ́kà o. Wọ́n lè pè mí ní, wọ́n lè pè mí ní, gbogbo wọn jókòó sí níbi tó jókòó sí yẹn tí gbogbo wọn tán fọkàn sí nìyẹn, torí tèmi ni, torí tèmi ni, torí bóyá èmi ni, bóyá èmi kọ́. Àmọ́ sẹ̀ mo fi tà yọ ọkàn mi kọ̀kàn mi, eléyìí ọkàn mi bí ọkàn mi lọ́sẹ̀ yìí, ọkàn mi lọ́la.
Tí wọ́n ń bá kálẹ̀ káàkiri níbi tí wọ́n jókòó sí. Bó síbẹ̀síbẹ̀, bó ló ń ṣe ń ṣe òbí sí wò yàrá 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 bí ó lè wọn bí kí wọ́n ti sọ pé bí ó lè ebólè náà ni. Ṣé bólè náà ni àbí iṣẹ́ tọ́ rẹ̀ níbi tó jókòó sí? Àbí ṣé kò kó mọ́sálásí jẹ ni? Òun pẹ̀lú ta ni wọ́n jọ make account owó mọ́sálásí? Àbúwọ̀ ọmọ owó wọlé sí mọ́sálásí, sápò mọ́sálásí. Tamáníkà lọ make account, ẹbẹ́ sáré lọ rí ẹbẹ́ mọ́bí tẹ́ ń kó fíṣà bí láì lọ. Owó tẹ́ bá gbà nínú mọ́sálásí, ṣe bẹ́ẹ̀ mọ́bí tẹ́ ń kó lọ? Ibi transfer lẹ́ fi ń cover rẹ̀. Ibo lẹ́ ń kó yún lọ? Kí lẹ́ fi ń ṣe? Ẹ tú aráàlú lẹ̀, ẹ tú Ògbómọ̀ṣọ́ lẹ̀. Aláwọ̀ mú yín lọ́kọ̀ọ̀kan. Gbogbo tẹ́ fi mọ́sálásí yẹn ṣe, gbogbo pátápátá láṣọ fún yín. Níjọ́ tá ara àwọn kan tán wá ń gbálẹ̀ nu mọ́sálásí tó mọ̀ kó ìpẹ́ rẹ̀ jọ. Ibi tá àti wọn jókòó ń bẹ̀ náà ti fẹ́ wọ́n fẹ́ gbẹ̀mí wọn jọ náà tán da ìpín ẹnu. Táwọn èèyàn lọ rí kírun tí wọ́n lọ rí mọ́ gbá ìpẹ́ jọ. Ìgbẹ́nu mọ́sálásí. Mo fi oṣù alápọ̀nlé tá a wáyé, mo fi búra fún yín. Àfi tí àwọn tí wọ́n ń ṣàbòsí fún Ògbómọ̀ṣọ́ bá tún ṣe ṣetán ní ìsìtàn máa fẹ́ parọ́ pé kò ṣe bẹ́ẹ̀ àbí kò sójú wọn ló kù. Tí wọ́n fẹ́ sọ pé wọn ò mọ̀. Wọ́n fọwọ́lé jẹ́. Torí àwọn tí wọ́n ránṣẹ́ ni. Bẹ́ẹ̀ náà látúnjúkú ní ìsìn transfer lówó mọ́sálásí. Sáwọn tó ń fi owó mọ́sálásí sí gbogbo wọn sí transfer náà wọ́n ṣe. Àwọn onífíìsà bíi láì náà sí transfer ní. Ibo lẹ́ ń kó tẹ́ bá kó jọ? Ibo lẹ́ ń kó lọ? Ta lẹ́ ń lọ rí kó fún? Báǹkì wo lẹ́ ń kó lọ? Àbí oní POS wo lẹ́ ń fún tó ń transfer owó fún yín? Pé oní POS, owó tá gbà lónìí mọ́sálásí yìí ní ó yá, transfer rẹ̀ fún wa so that wọ́n mọ̀ fi ṣe business rẹ̀ lọ. Ẹ wo ojú wa sí àwọn nǹkan tá à ń ṣe, àkànṣe sùúrù nítorí pé ká lè bá rí bí mú yín dáadáa lórí àjò tẹ́ ń lọ. Yunusa ti ń pòwe fún gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn rẹ̀ pé tí wọ́n bá ní káwọn kú mọ́sálásí, ẹ̀ta bá ní káwọn ṣe kíní kan, ẹnìkan ò lè pa àwọn ẹnìkan. Ta ló ta ló ta ló ta ló rojọ́ kú sí ẹ? Ta ló rokú sí ẹ? Ta lẹ́ni tó gbé kalẹ̀ tó ń sọ pé kò sí nǹkan mi tó ń fẹ́ ṣe ní ìsàbí kí wọ́n kàn máa ronú pé Yunusa gbọ́dọ̀ kú o, ó gbọ́dọ̀ kú o, ó gbọ́dọ̀. Gbogbo ẹni tí máa ń rokú sí ẹ, kó nítòun náà kò kú dànù. Bẹ́ẹ̀mi náà mo bá ń rokú sí ọ, kí n kú dànù. Ní tèmi kan sọ fún ọ ní gbẹ́tọ̀ ẹlẹ́tọ̀ kalẹ̀. Àmọ́ kìíní kan tèmi kan mọ̀ tí wọ́n mọ̀ kan mọ̀ sọ fọ́lọ́run bá ní pé Ọlọ́run ó gbà lọ́wọ́ rẹ̀, yóò sì dojú rẹ̀ tiẹ̀. Àmọ́ pò ní bọ́ sẹ́yìn counter yẹn náà kò sí ṣe. Kì í sẹ́yìn counter nìkan, kódà nínú cell gangan pò ní bọ́ síbẹ̀. Kò sí eré tó lè sá, kò sí irú àjò tó wọ́n bí wọ́n ti tẹ̀ ní fáfúwọ̀ náà ìwọ gan náà ti sọ fáwọn kan tó sọ fún un bí kí wọ́n lága tó jókòó sí pé àga yẹn kò lágbára. Ìwọ gan fẹnu rẹ sọ níbi tí ẹgbẹ́ ti sọ pé bóòlù ẹ̀ ṣẹ̀ṣẹ̀ tága yẹn ò fi dúró. Ìbáyé bága yóò ṣe dúró ní nǹkan tẹ́ ń bá kálẹ̀ káàkiri. Búra rẹ̀. Bàbá tí wọ́n accuse rẹ̀, à ń fẹ́ kó mọ bó ṣe ní bó ṣe lọ́kàn láti lè máa jáde láti máa pariwo yẹn. Bẹ́ẹ̀ là ń ṣe fẹ́ kó ṣe lọ́kàn kó jáde sórí múmbàrí kó pé èmi fẹ́ kó rí fáàsì mi ṣe rọ́rọ̀ tí lọ́ba ní ká sọ yun wàláhì irọ́ lọ́pa ọ̀rọ̀ báyìí láì ọ̀rọ̀ báyìí báyìí tó sọ irọ́ lọ́pa, ìtumọ̀ ọ̀rọ̀ yẹn nìyí. Mo fẹ́ kó jáde kó mọ ṣerú rẹ̀. Ó tí ì rí kan mú jáde rí. Ẹyọ kan tí wàá mú jáde, ó rí mú jáde rí. And to make things worse for yourself, to make things look so worse fún ara rẹ̀, ó wá gbé microphone. Ṣe rí àwa Ayílára Ìlọrin, Ayílára Ìkòyí, Ayílára kìnní kan, Ayílára kìnní. Ó ti gbàgbé pé that stupid mouth of yours, orí burúkú ẹnu tó ń gbé kálẹ̀ káàkiri, ló ti sọ pé ìwọ ò ní pìtàn ìdílé yín lórí social media. Olóò lè sọ story ìdílé yín lórí social media. Ẹ jẹ́ káwa pẹ̀lú rẹ̀ kájọ gbà wípé àwọn nǹkan tó dákọ níbẹ̀, yes, it is for real, torí pé àwọn àsáni náà wọ́n ti pìtàn yẹn. Báwọn àsánù tí ẹ pìtàn, congratulation, àwọn new sign yín wọ́n ti máa pìtàn fún ẹ pé kò rí nǹkan tó mọ̀ fi ṣe content. Nígbà tó wá rí nǹkan tó fẹ́ fi ṣe content yẹn, ó ṣe wá bí àwọn script writers rẹ wípé ẹ ti wá bá mi kọ script yìí sí, mo ti sọ eléyìí ní ìsìn, àwọn ayé sì ti bá mi gbọ́, inú wọn sì tún dùn pẹ̀lú nǹkan tí mo sọ. Bó o lẹ ṣe fẹ́ bá mi form bàbá tàbí nínú àwọn bàbá bàbá tó ti lọ yẹn, bó lẹ fẹ́ attach orúkọ Tọ́líà sí, àbí Yunusa sí, àbí Yusuf sí, nígbà tó ṣe wípé ilé Ayílára fúnra ara wọn ò tí ì sọ Yusuf, wọn ò sì tí ì sọ Tọ́líà, wọn ò sì tí ì sọ Yunusa rí? Ìbò náà agbé ti discover ilé bàbá rẹ̀ tí wọ́n ń lò òwá wọn ń lo àwọn èèyàn láti pé ká máa bú ẹnìkan, wọn ẹ̀ṣẹ̀ wọn ń búru ààrẹ mùsùlùmí. Ṣe ojú yọbọ? Ìbò lórúkọ bàbá wọn wà lára mọ́sálásí?
Ẹ fẹ́ sọ pé ẹ̀rí gbogbo eléyìí? Wọ́n tún ẹsẹ̀ tó wọ́n bú gbogbo àwọn tán ń ṣe dáadáa fún wa nílùú. 60% ọ̀dọ́ àáfàá nílùú Ògbómọ̀ṣọ́ ní ìsìn, 60% ọ̀dọ́ àáfàá nílùú Ògbómọ̀ṣọ́ níbí lóṣìn ló pass through Abarudeen ní kéwú ọ̀fẹ́, ìwé ọ̀fẹ́. Bí wọ́n ti ṣe ṣe nìyẹn tán fi jọ jáde. Wọ́n tún dàgbà tán, wọ́n tún lọ rí jókòó jókòó báárà. Wọ́n wá ń lajú wọn lẹ́bàá, wọ́n wá ń bú ààrẹ mùsùlùmí. Ẹ̀mí pé there was a time tó rán pé wọ́n kọ́ lórí ká wọ́n mọ́lé, pé kọ́ lórí náà wọ́n mọ́lé. Mo ti sọ́rí, ẹni rọ́ ni ẹ ò tún padà gbọ́ lẹ́nu bàbá fúnra wọn. Mo ti sọ́rí, ẹni tó wà ń bẹ̀ nígbà wọn fi hùwúrú wa yẹn ló sọ fún mi pé òun mọ̀ gbọ́ pé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí, wọ́n fẹ́ ṣe nǹkan báyìí. Ló sọ fún mi ní ìrọ̀lẹ́ ẹjọ́ náà. Mo lè bá wọn nílé. Ẹni tẹ́ ń wí ti dẹ́kọ̀. Kódà mo rí wọn nígbà báyìí at that time. Lára àwọn èèyàn yìí ni ẹ̀yin ọmọ ẹgbẹ́ ó pọ̀ nínú àwọn ọmọ tí wọ́n ń tẹ̀lé yín bẹ́ẹ̀ tó pé dáadáa ń bẹ láàrin pẹ̀lú wọn. Ò bú mi, mi ò bú wọn. Tán bá rí mi, àjọ sàwádà fúnra wa. Bàbá ò ẹ sáà ẹ sáà jẹ́ kẹ́ sáfiwálẹ̀ bá ṣe wà yìí, ẹ lè rí wa lé, á sì tún ṣọ sàwádà á dẹ̀ mọ̀. So táyé ọ̀rọ̀ bá dé tán bá jókòó, bàbá bàbá ẹ wò, àwa gan ti mọ̀ pé à lè jẹ lọ. Mo fi Ọlọ́run bá búra fún yín. Nínú àwọn ọmọ tẹ́ ń dí kalẹ̀ káàkiri, sẹ́mi pàwádà ni reality lè gbọ́dọ̀ sọ fún yín. So èwo wá lọ́wọ́ mú Yunusa tó fi wá di pé depression orí burúkú wo ló lè bá tó fi lẹ́ máa jókòó láti máa pé ọwọ́ convert tafsiri síbi tó bẹ́ẹ̀ tí ń kọrin awo. Sórin awo náà kọ́ lélẹ́yìn. Ìjọba bí yẹn ń pariwo, kò bí yẹn ń pa kòjọ bí yẹn ń pè gidi kọjọ kan kàn yí tóònù ẹ̀ padà sí bí ìgbà tó ń kọrin ni. Inú tíra wo lẹ ti báyọ̀ ń pàdé? Ẹ̀ sì ń bọ́ aláwo lẹ́nu ìgbà tẹ́ bẹ̀rẹ̀ tafsiri ní ìsinsẹ́ ti gbó lọ́wọ́ Kìrìsìtẹ́nì àbẹ́ ti gbó lọ́wọ́ kò sí mùsùlùmí, kò sí Kìrìsìtẹ́nì ló pọ̀ káwọn guest yín níbi pé káwọn guest ọmọ bọ̀. Ẹ̀mí ò ṣe rí bí tán pé tí wọ́n sọ pé wọ́n mọ̀ pé àwọn guest, pé káwọn guest ọmọ ilẹ̀ Yorùbá náà, mo ti rí pé ẹ ti sọ gbogbo nǹkan náà dowó. Ẹ bá fẹ́ tọ̀, ẹ wà chairman nílé tọ̀. Ẹ bá fẹ́ yàgbẹ́, ẹ wà ní tó ṣe launcher, ẹni tí ó bá yín launch ìgbà tí gbẹ̀yìn ọba jáde. Gbogbo ẹ pátápátá lẹ ti sọ dowó. Gbogbo ẹ pátápátá lẹ ti sọ dowó. I grew up in the north. A sì máa lọ tafsiri dáadáa lójúmọ́ kan nínú àwẹ̀ báyìí. I can call him, I do go to three good tafsir daily, tafsir mẹ́ta lójúmọ́ kan. That is it. Iṣẹ́ ara mi ni mo ń ṣe. A sì rí tó ń gbé tí kọ́lágbáyà ní chairman jókòó lọ́jọ́ ti tòní time tẹ́ ká fi gbọ́rọ̀ Ọlọ́run kan sọ pé èlò lẹ́fẹ́ fún wa. Ilẹ̀ Yorùbá la gbé tí rí gbogbo léyìn tó gbé ti ń wáyé. Ó wá di ó ti wá daṣọ owó yẹn náà wá tó wá ti fi tẹ́ tó fi yan tẹ́ fi ń rẹ́ra yín jẹ. Àwọn kan ó rí, àwọn kan ò ní rí. Iná náà fi fọ́ọ̀lù náà fi ń bá kálẹ̀ káàkiri. Inshallah, everything will go back to the real perspective ibi tó yẹ kó jókòó sí, gẹ́gẹ́ bí nǹkan tí bàbá kábíyèsí náà wí pé a ó padà sípìlẹ̀, gbogbo nǹkan náà padà sípìlẹ̀ rẹ̀. Ojú ọgbà wa tì láwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ lọ́ba níkà ti kékékékékékékéké síwájú. Ẹ jẹ́ ká ṣọ́ra. Àwa mùsùlùmí là ń dà lúrù, àwa là ń ṣe kinní kan. Ká tíjọ gbéra wa, ká pera wa, ibo la kù sí, ká tún ṣe, ibo la ṣe lè rìn. Lágbájá, ìwọ mọ̀rọ̀ sọ, tàmọ̀dò, ìwọ nímọ̀ kíní, ìwọ ṣe kíní, ká kójọ. Ẹnìkan ṣoṣo fẹ́ hùwà, òun fẹ́ mọ̀ ọ̀rọ̀ sọ, kò sì mọ̀ ọ̀rọ̀ sọ. Ó fẹ́ hùwà, òun mọ̀wé kọ, kò mọ̀ kọ. Ó fẹ́ mú wà pé òun mọ̀yàn láì léèyàn. Èèyàn kan ṣoṣo, gbogbo yín kò wá sí division of labour. Gbogbo yín wá dìde, gbogbo yín náà lè fẹ́ jalágbára. Ẹ̀wọ̀n afẹ́fẹ́ léyìn fi bá ẹ̀sìn jẹ́. Nígbà tí kábíyèsí wa padà wá bẹ́ jáde tó sọ̀rọ̀ fún yín, sójú ògbà yín tì tí kò jẹ́ bànújẹ́ ọkàn fún yín. Mi ò sí l'Ógbómọ̀ṣọ́, mo wà lẹ́kọ̀ọ́, mo dẹ̀ ń wo by live. Àmì kò dùn mí o. I was really celebrating it. Torí reason tí mo fi celebrate ni pé nǹkan tí mo ti wí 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 ni mo ti sọ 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 sọ. Mo torí sísọ rẹ̀ tẹ́ tó mú mi lọ́tà. A tún kó ẹgbẹ́jọ àkójọjọ ẹ tó gbógun tì í nítorí nǹkan tá à ń sọ nìyẹn.
Pé ká sá fi mẹ́nu kúrò, ká sá mọ́ sọ mọ́. What is essence? Wọ́n ní wọ́n bú bàbá rẹ̀ lọ́jọ́ kúrò pé ọjọ́ kúrò pé ọyẹ́ ni náà. Ẹ gbọ́ nǹkan tí bàbá wa Akéwùgbà Gold, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ fún wa.
Bàbá wa Mufti, mo fà yín lé kábíyèsí lọ́wọ́. Bàbá wa Alukọ́sìmí, mo fà yín lé kábíyèsí lọ́wọ́. Péèjì ẹ̀yin méjèèjì, ẹ jẹ́ kó lead nínú èsì ọ̀rọ̀. Bẹ́ẹ̀yàn ọba pàjíhàn jí ìjí òní sáńgbà míì. Ẹ jẹ́ kálàáfíà òjọba. Wọ́n rò pé ìlú Ògbómọ̀ṣọ́ ni bàbá Mukadam. Ó dọwọ́ yín o. Nítorí mú èmi tí mi ò ń ṣe ìran Ògbómọ̀ṣọ́ tányányá tí mo lè sọ̀rọ̀ bá ẹ máa dúró èbú tí màá gbà lọ́wọ́ èyí bẹ́ẹ̀ tí mi ò kí àkóso ní tábẹ́ fi mí ṣe. Eléyìí tí wọ́n ṣe tí wọ́n lérò pé ó lè gbé mi ṣubú, wọ́n rí pé mo tún gòkè sí i. Tó yẹn ò nítumọ̀. Gbogbo ẹ̀yin àfa Ògbómọ̀ṣọ́, ẹ dìde o, ẹ gba ìlú yín lẹ̀ lọ́wọ́ àwọn ajagun ta o. Salamu alaykum.
Allahu akbar. Ẹ bá gbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà. Allahu akbar. Akẹ́kọ̀ọ́ bàbá wa Túnísí àgbà, wọ́n ní ká dá Ayatul Kursi yìí fún bàbá wa Ṣọ̀ún. Wọ́n ní kìlà, wọ́n ní ká dá Ayatul Kursi yìí jọ fún bàbá. Àwọn mùsùlùmí látọ̀rí bàbá wa rẹ̀. Àwọn mùsùlùmí látọ̀rí bàbá wa rẹ̀, mùsùlùmí lè Ògbómọ̀ṣọ́. Ọ̀rẹ́ bàbá wa kábíyèsí tipẹ́tipẹ́ dì sí ìdọ̀la ni wá.
Mo rò pé ẹ̀yin náà ti rí nísìn ó wá àti tán ṣe fún wa, fún ẹ̀yin tẹ́ ẹ já àfáà fún wa nílùú Ògbómọ̀ṣọ́, pé ẹnìkan tí ò nímọ̀ kankan wà jókòó lọ́pọ̀lọpọ̀ nínú yín tó yẹ pé àwọn ọmọ yín gan fúnra ara wọn, they are enough láti challenge bọ̀bọ̀ yìí. Kì í ṣe tẹ̀sẹ̀ lórí sísọ kan gbé kíní síwájú, kan sọ̀rọ̀ 5 minutes, kan sọ̀rọ̀ 10 minutes lórí TikTok, lórí Reels. They are enough. Ẹ̀yin bàbá ò sọ, ẹ̀ tún dé àwọn ọmọ mọ́lẹ̀, àwọn ọmọ tó jọ wọn kí wọ́n yẹn tó dé wọn mọ́lẹ̀. Reality ni gbogbo eléyìí ni mò ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti pé ẹ try láti pé kẹ́ portray image yín, kẹ́ protect image yín, kó má jẹ́ pé nǹkan tí ó pé yóò mọ̀ bà yín ní image jẹ́. Àìsọ image yín náà kò jẹ́ kán lọ rí ní Rọ́bìtà part two. Sẹ́ni pé Rọ́bìtà part two wá láti ibi kankan ni àtògbómọ̀ṣọ́ ní Rọ́bìtà part two ti wà náà kọ̀ wá. Kìí ṣe kíní kan ìwú kọ́ lọ́ dálẹ̀ nígbà wọn ti ń plan rẹ̀ ní sọ. I said it. Ẹ̀yẹ́ mọ́ dá wọn lóhùn tá bá fẹ́ ṣe náà ń kọ́ ẹ́. Ṣé wọ́n lè yọ orúkọ yẹn kúrò ní ṣé Nàìjíríà tó níta wà yìí, Nàìjíríà tó níta wà yìí tí wọ́n ń fún ilẹ̀ oyè ọ̀kan ṣoṣo tán fún ní sí ọ̀fọ̀ méjì, wọ́n mọ̀ sọ pé kò lè ṣeé ṣe nìyẹn o. Kí náà fi register ìtàn register ní ìsìn? Ṣé Rọ́bìtà náà kan fi register? Ṣé wọn ò gbé kíní registration certificate number wọn? Ṣé wọn ò gbé jáde fún yín kíkẹ́ máa wò lẹ́ni kẹ́ take precaution lórí nǹkan tẹ́ máa ń ṣe? Kí ló yẹ kẹ́ ṣe? You will not do it. Ẹ̀ ní súnmọ́ àwọn tó lè bá yín sọ. Àwọn èèyàn kan sọ náà ní ọkùnrin sọ. Wọ́n bá fẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́ yìí lẹ̀ jẹ́ ká register ẹ̀ẹ́dẹ́gbẹ́ ńgbà tó yẹ pé bẹ́ẹ̀ wọ́n ti máa ń jẹ̀jẹ̀kújẹ. Gbogbo ẹgbẹ́ tó bá ti jáde, ẹ jẹ́ ká register. Àwọn náà kẹ àwọn alágbájá náà bá ṣe registration ti lọ rí pé wá, àwọn alágbájá náà bá ṣe registration ibi tó ẹ ò wá jẹ́ tán. Ibùlẹ̀ padà bá ibùlẹ̀ padà gbajá. Ẹ̀ ń dẹ́gbẹ́lẹ̀ kálẹ̀ káàkiri, ẹ̀ ò jókòó bó o lẹ́sẹ̀ unite lójú kan náà láti pé kẹ́ ẹ sọ pé ọmọ yìí kò dáa, ọmọ yìí dáa. Akàndá níta lè dá nílé. Tábà ní ká mọ̀ sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ tọ́pọ̀lọpọ̀ yín ṣe nílùú Ògbómọ̀ṣọ́ tí mọ́ àwọn tó ń pè láwọn àgbàlagbà, àwọn tó ń pa àwọn lọ́lá ni wọ́n lówó ni wọ́n wà ní ìjọba ni wọ́n ṣe kẹ́yìn. Tó bá ní ká mọ̀ wó ni wàláì tàláì sùnmọ́ ibi láì lẹ́sí láì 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 mú wọn pé àwọn tí ó mọ lèmi ló kọ́ ọ̀rọ̀ yọ pọ̀. Àmọ́ èmi ò ní bothered. I will not going to be bothered, but nǹkan tí kan tó kàn ní mọ̀ dùn mí jù ni pé àwọn tó bá jẹ́ bí olólùfẹ́ mi, wọn ò ní lè contain rẹ̀, àwọn ni wọ́n mọ̀ dà láàmú mi. Tí kì í bá ṣe bẹ́ẹ̀ pé kò sẹ́ni iyì kankan lára ọ̀pọ̀lọpọ̀ nínú yín, kò sẹ́ni àpọ́nlé kankan fún yín lára ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Só dìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún sọ fún yín ni pé lágbájá ò da, ẹ̀yin náà mọ̀ pé eléyìí ò da, eléyìí ṣe, eléyìí mọ̀, eléyìí ò da, eléyìí ṣe, kò sí kankan nínú rẹ̀ tẹ́ ẹ mọ̀. Ibo lẹ wá fi òdodo Islam, ibo lẹ fi sí tẹ́ ẹ fi lè jáde kẹ́ ẹ fi lè sọ̀rọ̀ pé kíní yìí ò da? Tàbí bá débi tá a bá dé yìí. Àwọn celebrate irọ́, à ń celebrate irọ́, à níṣẹ́ méjì ju ká máa celebrate irọ́ lọ. Ìgbà wo la fẹ́ ṣerú eléyìí dà? Ìgbò la fẹ́ ṣerú eléyìí dà?
Mo ké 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 níjọ́ tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ pàwọn mùsùlùmí là ń dààmú ìlú, àwọn làwọn mùsùlùmí là ń sọdún. Ẹ mọ nǹkan tẹ́ sọ sípa mi náà. Even on platform, àwọn tẹ́ dẹ́ sí mi pé kí wọ́n bú mi pé mo fẹ́ mọ dá wàhálà lẹ̀, mo sọ pé mùsùlùmí ń dá ló délẹ̀ ní ìsinsìn, gbogbo ayé ò ti padà pẹ̀lú yín ní ìsìn pé ẹ̀yin lẹ̀ ń dá wàhálà lẹ̀. Wọ́n ń pọ́n wálé ni wọ́n sọ fún wa pé ẹ̀rọ kíw dáadáa, tó tẹ̀ bá kíw dáadáa, àwọn àfáà tó wà níbi lè tún yín ṣe. Sí wọ́n túnra wọn ṣe ni? Sáwọn àfáà tó wà nílùú Ògbómọ̀ṣọ́, sí wọ́n túnra wọn ṣe ni? Tí àwọn àfáà tó wà nílùú Ògbómọ̀ṣọ́ tó bá túnra wọn ṣe ni, àti tún Yunusa ṣe ò ní jẹ́ problem. Irọ́ àti ète tó ń bá káàkiri kò lè jẹ́ kí wọ́n lè tún ara wọn ṣe dípò kí wọ́n tún Yunusa ṣe. Ebi ni Yunusa fi di untouchable fún wọn. Kò sí pé ó jẹ́ untouchable o. Ní lọ́dọ̀ gbogbo orú tiwa yìí, àbá ti fọ́gbà yàngá pátápátá, but à ń wojú ilẹ̀ ni, à ń wojú ilẹ̀ ni. N níbọn, n ò lọ́bẹ, n ò lábẹ́rẹ́, n ò ní kankan. Àmọ́ láti pariwo fáyé, láti pé kán rí náà rí yín, wàláì tàláì, a ò ṣetán rẹ̀ ni. Àti ilẹ̀ wa pẹ́pẹ́pẹ́pẹ́ ni mo ti ń sáré pé mi ò fẹ́ yẹ̀yẹ́ fún Ògbómọ̀ṣọ́, mi ò fẹ́ yẹ̀yẹ́ fún ìlú mi. Ó dàbọ̀ sí pé àwọn tá à ń jọ ń kó kiri ní content creating nísìn, mọ́ fún wọn content wọ́n mọ̀ ṣe kálẹ̀ káàkiri tí wọ́n sì mọ̀ porúkọ yín. Èmi lẹ́ ń rí tẹ̀ ń halẹ̀ mọ́. Àwọn eléyìí ọmọ porúkọ yín ni pé àwọn ìlú báyìí báyìí, àwọn ẹni báyìí báyìí tán wà níbẹ̀, lágbájá báyìí báyìí. Àwọn èèyàn ó tún mọ sáré àti fẹ́ mọ gbọ́. Ẹ ò sì sí nǹkan tẹ́ lè ṣe, inú ìbànújẹ́ lẹ́ẹ̀mọ́ wa. Bọ̀ tó bá wá parí tán kọ́, ojú wo la fẹ́ jọ máa wòra wa? Àwọn tọ̀hún ta rán sí yín láti fi kán máa sọ̀rọ̀ burúkú sí yín. Ìjọ tọ́rọ̀ bá délẹ̀ sí òun ní padà fi bú wa pé dákun bá rẹ̀ dá sọ ìwọ tó pé báwa tá a mọ bá ẹ bú àwọn aráàlú yín náà ni tá a mọ fi yẹ̀yẹ́ wọn náà nìyí. Ṣé pé wọn náà tẹ̀ lẹ́nu ọ̀rọ̀ láti pé wọn náà tẹ̀ fẹ́ sọ̀rọ̀ kankan nípa kankan? Yes, a ní àròjinlẹ̀ lórí àwògbọ́n o. Ọlọ́run bá lọ́ba tó gbọ́n, but a ní àròjinlẹ̀ lórí nǹkan tá a bá ṣe, pé ṣé nǹkan tá a bá ṣe yìí, ṣé kò tún ní padà wá lẹ́yìn fún wa lórí nǹkan tá a bá ń ṣe? Ẹ jẹ́ ká jọ sọ ní tí ń jòdòdó ọ̀rọ̀ fúnra wa. Not until tá a bá ṣe tán láti dúró ti òdodo. Ẹ kọ̀ ẹ fẹ́, ẹ kọ̀, òdodo ń jàjà títí ẹ lọ o. Yóò jẹ́rìí o. Ẹ̀yin lójú ọ̀padà tì. Àwọn ọmọ rádaràda kan nílùú Ògbómọ̀ṣọ́ wa mọ̀ mú kìnní tí wọ́n mọ̀ type, wọ́n mọ̀ bú kábíyèsí, wọ́n mọ̀ type, wọ́n mọ̀ bú ààrẹ mùsùlùmí. Kò wá sí kankan nínú tó lè sọ̀rọ̀. Ẹ̀yin náà ń rí wọn, ẹ̀yin náà sì mọ̀ wọ́n. Níbi ṣọ́ọ̀bù rẹ̀ nìyẹn. Ìbọn ọmọ tí ń ta kíní níbẹ̀ ni òun lọ́kọ́ kíní àmọ́ mọ́. Ẹbọn ọmọbìnrin tí ń gbàjọ ni ẹ mọ́ ni wọ́n fẹ́ kọjá wájú ní ìsìn pẹ̀lú kíní. Àwọn onílọ, òun nílọ níta àwọn wíì tó kọ kíní sínú Facebook, onílọ lórí kíní àwọn alájọ. Ṣérọ́ ni tí kan ní wọ́n sì lẹ́bí wọn lára, wọ́n sì lérò pé kíní yìí ò ní end. Tó bá wá end, ibo lẹ fẹ́ fojú sí? Àti ẹ̀gbọ́n táwọn ọmọ ìlú òdì òdì kejì tẹ́ lọ rèé kó wá, tó pé àwọn eléyìí ti mọ̀ pé táwọn bá ṣe tán báyìí, àwọn bẹ́sẹ̀ sọ̀rọ̀ ni. Àwọn ọmọ fẹ́ kẹ́ lọ rí mọ̀ pé bẹ́ẹ̀ bá sá lọ sọ́yọ́, á padà lọ mú yín lọ́yọ̀ọ́. Bẹ́ẹ̀ sá lọ Ṣakí, á lọ rí mú yín Ṣakí. Bẹ́ẹ̀ fẹ́ torí pé a ó ti mọ̀ pé a ti parí wàhálà tiwa tó wà nílé, àwọn ṣẹ̀ṣẹ̀ wá gbé Interpol tiwa dìde. Lágbájá báyìí là ń lé kálẹ̀ káàkiri. Wọ́n wà lọ rí mú. Nígbà wọn fẹ́ lọ rí mú kábíyèsí ara sí wọn, gbogbo wọn ṣe Interpol ni wọ́n tẹ̀lé gbogbo, wọ́n sì lọ rí mú bí ó ti mú. And that's exactly what is going to happen to each and every one of you. In tá a fi ń ṣe sùúrù pẹ̀lú gbogbo yín náà ni pé torí pé gbogbo èyí tó bá jọmọ Ògbómọ̀ṣọ́ kò lé ìyá àbí bàbá rẹ̀ ní ó pin down, ìdílé ìyá rẹ̀ ní ó ti lọ rí pẹ́pọ̀ ọmọ yín wálé, àbí ìdílé bàbá rẹ̀ ní ó ti pè. Láfi ní kẹ́ ṣọ́ra pẹ̀lú ogun tẹ́ ń gbìyànjú láti dálẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Kan send kìíní kan lálẹ́ àná àbí ìjẹta sórí platform wa pé Síkírù ti jáde, Síkírù ti sọ̀rọ̀ ní Yunusa ẹ̀gbọ́n àbúrò òun ni, tó ṣàdúà fún dáadáa. Ẹni tó bá ní kúkú àdúà tó ṣe òun, orí tiẹ̀ náà làdúà wọn ti kọ́kọ́ bẹ̀rẹ̀, orí Síkírù làdúà wọn gan ti kọ́kọ́ bẹ̀rẹ̀, torí àìmọye ìgbà tó ti ṣẹ́ ìyáláyà èpè fún Yunusa. Yunusa gan mọ̀ pé kò ṣe tòun o. Àwọn tó ń fún lówó gan mọ̀ pé kò ṣe tàwọn o. Wọ́n fẹ́ wábì kan kí ọ̀rọ̀ ara wọn bọ̀ láti pé kán lè bá pa àwọn wíìnì ni o. Síkírù náà sì mọ̀ pé rọ́ lòun ń pa, but kò wọ́n mọ̀ wípé ajá òun tó rorò lè sọ ilé méjì, ajá òun tó rorò lè sọ ilé méjì.
Fẹ́ jẹ nílé orò, ó sì fẹ́ jẹ nílé egungun, n tí ń dà láàmú nù. So opportunity tó ti kọ́kọ́ lose lọ́la kọ́kọ́ tó ti fẹ́ rán ní Mẹ́kà tí wọ́n ti rán ní Mẹ́kà yẹn. Nígbà tí mo fi pariwo wọn jáde, nígbà mo fi pariwo wọn jáde, opportunity yẹn ní ń sáré ní ìsìn. Mufu náà fẹ́ lọ, Rilwan náà fẹ́ lọ, Lukman náà fẹ́ lọ, òun náà fẹ́ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Semovita nígbà tó di gbọ́n tó pé kíní, mo ní ẹ wojú rẹ̀ dáadáa, in tí wọ́n ń pín mọ́sálásí ò tí kànú condition tó fún un láti pé kó tètè lọ rí sọ̀rọ̀ tó bá fẹ́ gba tí ó fi sọdún. It's very easy to it's easy, it's very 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 easy to tune àti tune ní Síkírù wà láì kò jẹ́ sóhun nìkan mú fún nìkan kan ní gbogbo wọn báyẹn àti tune wọn sọ̀rọ̀. Só dìgbà tó ń bá sọ fún yín, kò dìgbà tó ń bá búra fún yín náà. Èèlò náà fẹ́ fún wọn tán fi ta ẹbí wọn dànù? Èèlò náà fẹ́ fún wọn tán fi ta inú ilé wọn dànù? Àbí sí wọn ta ilé wọn dànù báyìí? The major problem tí ń dà wá láàmú náà ni pé àwa fúnra ara wa nílùú Ògbómọ̀ṣọ́ là ń dára wa láàmú. Mo ti ké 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 lórí rẹ̀. Wọ́n wá dúpẹ́ fọ́lọ́run pé kábíyèsí jẹ́ nìkan tó wà focus, wọ́n mọ̀ yín dáadáa and he's playing along with you pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń jọ ń ṣe n tí ń lọ ńlẹ̀ yóò lọ. We'll get to the point. Nǹkan tá a kàn fẹ́ sọ fún ẹ̀yin tẹ́jẹ́ yín bàbá tán gbé lọ sí kóòtù ni pé ẹ bá àwọn lọ́ọ̀yà sọ̀rọ̀, ẹ jẹ́ ká accelerate case yẹn, fast hearing, torí àwọn tó pẹjọ́ ganan tó ń sá fẹjọ́ kalẹ̀ káàkiri náà fẹ́ dè mọ́ sá fẹjọ́ kalẹ̀. Àwọn tó ń sọ fún wọn pé wọ́n lè ṣe fógún ọdún, àwọn gan fúnra wọn ò lè bá wọn lọ sí kóòtù. Ẹ pé kán sìn wọn lọ sí kóòtù níjọ́ kan ṣoṣo, gbé kán lọ rèé wò bí ṣe máa rí, kán lọ mọ̀. Wọn ò ti máa mọ̀ wípé tó bá burú tán, ìwọ nìkan ni ó kù ní ìlú tí wọ́n lù fún wọn. Ó ti burú fún wọn tán ní ìsìn, ó ti kù fáwọn nìkan. Gbogbo ìtẹ́ tí Yunusa ń ṣe wọn, depression burúkú ní ìdálàmú, depression gidi. Tẹ́ bá wọ ẹ̀rí para rẹ̀ gan ò balẹ̀ níbi tó jókòó sí, nígbà tán ta lọ́fà ni tí ń fò síbi, tí ń fò síbi, tí ń fò síbi, tí ń fò síbi. Kí ni èèyàn fẹ́ ta lọ́fà lára tiẹ̀? Kí ló wà lára eléyìí? Kí ló wà lára rẹ̀? Ẹ̀yin oníṣẹ́ ibi ẹkú iṣẹ́ ni ká mọ̀ wí. Gbogbo ẹni tó bá lọ mọ ọfà ta, ẹni tó bá ta ọfà sí Yunusa, kó di tonítọ̀hún náà. Ẹni tó bá ti ta ọfà sí mi, kó di títí ẹ̀. Kò sẹ́ni kankan tó wá burú fún Yunusa. Tó bá yẹ pé bóun ti ṣe ń ṣe àbí báwọn ti ṣe ń nálé wa lórí, tó bá yẹ pé bẹ́ẹ̀ làwọn èèyàn bá kórí jọ náà bá ní kán nálé lórí ni ẹni tá à ń sọ yìí ká ti mọ̀ sọ. Ẹ ò ní kú, ẹ ò sì ní jẹ́yàn. Láìpẹ́ ní ta wí náà mọ̀ wí. Ọ̀pọ̀ nínú wa la ò ní wulẹ̀ lọ sílé aláàfáà kankan lọ rí sí. Somebody like me, kò ṣe ẹ̀ mọ́ mi lára náà. Ọlọ́run ni màá bá sọ, mo sì láwọn nǹkan tí mo fi lè bọ́lọ̀ sọ lóríṣiríṣi. Ṣé mi ò ní nǹkan kan kì í máa ké kúlú aláwò lé lórí? Ṣé lẹ́yìn sá clear mọ́ sáwọn kúlú aláwò ké tó dó dáadáa. Mo sì fi mọ Fatiha ké tó dé dáadáa, mo sì mọ kùrùsí ké tó dé. Wọ̀rọ̀dọ̀ láwọ̀ lẹ́sìn káfọ́rú mọ́ mọ́ dáadáa, ayù dáfì mo sì mọ́ dáadáa. Láyù sí ìbànú mo sì mọ́ dáadáa. Kí ló tún kù? Àtọ́ bá jẹ́ pé tàṣàlátù ní tọ̀, à ń try díẹ̀ díẹ̀ níbi jáwára, à ń gbìyànjú díẹ̀ díẹ̀. Ṣé mi ò wá ní nǹkan ogun tí mo fi lè bá yín? Ṣé mo ní nǹkan tí mo fi lè fèsì yín? Ẹgbẹ́ mi ò ní tí mo lè fi lè fèsì yín ni. I will not do that. Àwọn olówó yín tó ń kó yín kálẹ̀ káàkiri, mo ti sọ fún wọn rí pé mi ò káwọ́ sókè báyìí kí n sọ pé kọ́lọ́run ṣe báyìí fún wọn rí. Ìbẹnu májẹ̀mú bàbá tó bí wa ní tó sọ fún wa pé ẹ má káwọ́ sókè lórí èèyàn o. Ẹ má wá burú fún ọmọlàkejì o. Gbogbo ìjà yóò tẹ́yìn pẹ̀lú èèyàn bá jọ ń jẹ́, ẹ má wá burú fún ọmọlàkejì yín. Torí yóò ta padà. Torí iṣẹ́ tẹ́ ẹ fẹ́ rán tó bá lọ jẹ́ jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run bí yín léèrè. Tí ó bá tún jẹ́ tó, ẹ tún jìyà pé ẹ ò lẹ́mìí, ẹ lẹ́mìí ìdáríjì. Ìlà òfin lẹ́mìí àti lè mọ ṣe gbogbo nonsense tẹ́yìn ṣe kálẹ̀ káàkiri. Bí tí ń ló bá yín káàkiri ní ìsìn tó kò jẹ́ kẹ́ ẹ mọ̀ ní ìsìn tó yẹ kí depression kó máa dààmú Yunusa kálẹ̀ káàkiri. Àwa ń rọ̀ yín ni kẹ́ ẹ gbé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ kẹ́ ẹ gbé kalẹ̀. Gbogbo àwọn ọmọ tẹ̀sí rán jáde pé ká máa lọ rí mọ́ bú àwọn bàbá wa nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn wòye níran ni. Ọ̀kan tó ń sọ pé ta ló kan ibo ni wọ́n forúkọ bàbá wọn sí lára kíní, very useless guy.
Very useless, very useless, completely useless guy. Mo ń fẹ́ kó gbé mi sórí Facebook. Wàláhì, mo ti ń retí rẹ pé mo ń fẹ́ kó gbé Lọ́ba Níkà sórí Facebook. Wàá kàn sọ pé o ti jẹ lọ ni. Wàá kàn bá list rẹ nínú list àwọn tó wà ní. List wà ńlẹ̀. Mo fi Ọlọ́run ọba, mo fòṣọ alápọ̀nlé tí mo wà nínú. Wàláhì, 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 wàláhì. Táíwò ilé alágúnmu ń là kọ́kọ́. Gúdúgúdú ìnídàkọ rẹ òun lẹ́lẹ́kejì. Wàláhì azim súnmọ́ billahi lazi la ilaha illa huwa. Wọn ò ní escape ẹ̀. Wọn ò lè ever, ever, ever. Kódà ẹ má jẹ́ kí n purọ́ tẹ̀yìn jẹ, ẹ lérò pé kíni kan. Kódà tí máwọn tẹ rò pé báwọn wà pẹ̀lú olúwa rẹ̀ ń bẹnu àwọn tó yẹ pé ìyá rẹ̀ ọ̀jẹ̀ nínú ogun tó wà nílẹ̀. Àwọn míì ń bẹnu ilé ayé lára gan tó yẹ pé wọn ò bọ́ nínú ìyá kìíní yẹn tó bá délẹ̀ tó yẹ pé ọwọ́ ìyá yẹn ọgbà gbogbo wọn completely. So the only thing tí mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ ni pé Yunusa, o lè máa ṣe gbogbo tó wù ẹ́ kálẹ̀ káàkiri o, but you will not escape it. Máa ṣe é pé máa ṣe tó bá wù ẹ́. Ìgbẹ́ ní kí mo mọ̀ ní pé depression yẹn òun náà ní ọ̀pá ẹ̀. Depression yẹn òun ní ọ̀pá ẹ̀. Nípa ọmọ tí mo sọ pé ó sọ pé blood for blood làwọn ò ṣe pẹ̀lú mọ́sálásí. Ẹ ó rí orúkọ rẹ̀ tí ń jẹ́ comment yẹn. Orúkọ kókó náà ló lóore lò. Àmọ́ ó fi pé wọn ò lè trace wọn, but wọn ò bá trace rẹ pẹ̀lú orúkọ kórúkọ tó lò. Orúkọ Ọlọ́run ọba tán bá pè yóò trace ẹ látàbẹ́, yóò wọ̀ ọ́ jáde, yóò ṣèyà fún ẹ. Níwọ̀n tó ń sọ pé òun wá fún blood for blood fún ìlú Ògbómọ̀ṣọ́. Wọn ò ní orúkọ yẹn náà nípa ẹni tó sápamọ́ lábẹ́ orúkọ yìí o. N ta fẹ́ kó ṣẹlẹ̀ sí, n ta fẹ́ kó ṣẹlẹ̀ sí, n ta fẹ́ kó ṣẹlẹ̀, yóò dẹ̀ ṣẹlẹ̀. Bó bá jẹ́ pé ọmọdé ni yóò ṣẹlẹ̀, tó bá jágbà ni yóò kó sọ́gbọ́n tó lè dá. Tó ń sọ pé ìwọ ń wá blood for blood, kì í sì torí ẹnìkan kan ló sì fi sọ lábẹ́ content ọ̀rọ̀ tí Yunusa sọ ló gbé sọ. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní lọ scot free. Ẹ̀yin tẹ́ ẹ ná fún ìlú Ògbómọ̀ṣọ́, pẹ̀lú ògo Ọlọ́run náà lẹ́ padà gbà. Wọ́n ṣe kí àwa náà pé ẹ káàbọ̀. Ọlọ́run ní jẹ́ ká ríru rẹ̀ mọ́. Ọlọ́run gbé yín jẹ rí. Nǹkan kan gbà wọ́n fi tì wá mọ́lé. Ẹ̀yin náà lọ rí dánrú rẹ̀ wò. Wọ́n lè padà fi kí yín, ẹni tó bá ṣẹ̀yìn lẹ́ padà rí fi gbé. Àmọ́ lórí ọ̀rọ̀ táwa yìí, ó dàbí ẹni pé àwọn tí ó commit suicide wọ́n pọ̀. Àwọn tó sì fìlú lẹ̀, a ò tí ì mọ iye wọn. Ọlọ́run wọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam yóò jẹ́ ká wà pẹ̀lú òdodo, kò sì ní ká ṣe wá kúrò. A ó ṣìnú ayọ̀. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.